And gentlemen, the national anthem of the newly formed Oduduwa Nation.
Iṣẹ́ wa fúnlẹ̀ wá fún ilẹ̀ ìbí wa. Kàgbéga, kàgbéga, kàgbéga fáyé rí. Ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ni ẹ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú fọ́pọ̀ ire àtohun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀.
Ẹ kú alálẹ́ gbogbo ẹ̀yin èèyàn wa. Ẹ kú dédé wòyí. Ṣé àlàáfíà la wà gbogbo ilé ńkọ́? Mo kí yín kú alẹ́, mo kí yín káàbọ̀ sí ètò tòní. Ó máa yàtọ̀ díẹ̀ nítorí pé àwọn tó gọ̀ ló máa kọ́ àwọn tó gbọ́n, àbí àwọn tó gbọ́n ló máa kọ́ àwọn tó gọ̀. Something like that has to happen because we cannot keep fooling ourselves and deceiving ourselves and thinking all is well where all is not well. Sorry, that thing is a little bit funny. Àwọn tó gbọ́n, tó rò pé àwọn tó gbọ́n, àwọn ló máa kọ́ àwọn tí ó gbọ́n. Àwọn tó dẹ̀ rò pé àwọn gbọ́n, tó jẹ́ pé ìwà òmùgọ̀ ni wọ́n wù, kò ní pẹ́ tílẹ̀ máa fi mọ́. Àwọn tó dẹ̀ gọ̀ náà tí wọ́n try láti kúrò nínú àgọ́ wọn, kò ní pẹ́ tílẹ̀ máa fi mọ́. If you see how things has been changing in the last hours, in the last few days, you will know that nǹkan tí ń yàtọ̀ bọ̀ díẹ̀díẹ̀. Nǹkan tí ń yàtọ̀ bọ̀ díẹ̀díẹ̀. Màá dẹ̀ sọ tí mo sọ pé nǹkan tí ń yàtọ̀ bọ̀ díẹ̀díẹ̀. Some few weeks ago, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ò tí keen to this agitation we're talking about. But now, more people and more people on a daily basis are keen into it. I'm not going to bore you tonight, and I'm not going to say a lot of things tonight. I just want to point some few facts out to us so that you can take it home and deliberate on it and put it out to more public places, put it out into more domain places. The police, the army, the police that has helicopter, the army that has helicopter, they couldn't find bandit. And one silly idiot said he can find bandit and find it so easily, just like that. This guy is a genie of the lamp. Or maybe I shouldn't call him genie of the lamp. Maybe I should call him genie of the zoo. Genie of the zoo. Because if it's not a genie of the zoo, he won't come here and start deceiving us, telling us lies, telling us what's not, what is not. How easy it is for this man to find, even when the police cannot find him. Find him. The chief negotiator. Ooh. We're going to have to make a film. Unless you film nípa bọ̀bọ̀ yìí.
Mo pè lọ́dẹ̀ ní tó pọ̀ dẹ̀ ni. Má sọ̀tún tọkọ fún gbogbo alálẹ̀ mo dẹ̀ fẹ́ kẹ́ mú sẹ́wọ́ sí ẹ má fi jẹun. These people are not Muslim, eh? They're not Muslim. Muslim, I have Muslim in my family. I have a Muslim name. And they don't behave like this fool, man. They don't. They don't behave like these idiots. Look at him. You are a disgrace to human race. And some of these idiots come round and said one thing: we want compensation for people that lost their business. You want to start collecting money off all fronts. You collect money when you kidnap, you collect money when you take somebody, you collect money when you do anything you do wrong. You just want to collect money. You guys must be very, very stupid, man. Come on. Come on. In a normal situation, because Nigeria is not normal. In a normal situation, this guy should be arrested, prosecuted for aiding and abetting criminals. Very easy for you to find bandit. And after you find bandit, you negotiate for the federal government. You are a crime accomplice, man. I'm going to tell you point blank straight now. These guys are not close to an inch of Muslim. Muslim, real true Muslim don't behave like this. So don't bring no religions into this crap. So bandit can carry gun, AK-47 to defend themselves, but the people who are victim cannot carry or defend themselves. Is that what you're saying? You went somewhere into another man's land. Why is it the only thing you guys know is about killing? I was watching a video today. I saw it earlier on, and they dig a big hole. And they were taking these guys one by one and slashing them and killing them, half killed, and push them in the pit. What? In this day and age? Yes, the Muslim among us are well culture. Let me tell you what. In my house, I'm a Christian. In my house, we have Muslim there. In my compound, we have Muslim. We have mosque. We have church. We both go to church. We both go to mosques. We both go do Christmas. We both do Eid al-Fitr, Eid al-Kabir. We all both celebrate it. And you know what? We'll go and have a look at it. Because we don't discriminate. Freedom of religion. We don't cause one that one is not good. Maybe I was about 6 when I know Oro or something they call Oro. Maybe 6 years old. I never go against them. It was mine. I can't believe this. These people are making me sick. On a daily basis, they're making me sick and sick and sick and sick. Because as far as I'm concerned, they're non-entity. And someone said I should talk about Murik as well. That's probably tell you that we're living in a dangerous world.
So what's the difference between this idiot and Osama bin Laden that orchestrate people to go and eat World Trade Center? Don't worry, Nigeria can never turn to Afghanistan. Because things are going so well now. If you look at it, if you study the patterns of things, look at how many people are keying into it stylishly. You know, I've been saying something for the last few weeks or months. Kò sẹ́ni tó máa sọ fún afọ́jú pé ọjà ti tú. Sincerely, for the past few weeks, people have been waking up. Yoruba people have been waking up good. They've been waking up seriously. They've been doing more of what they're supposed to do. And I seriously want to believe that between last night and now, all of you on the platform yesterday did call people to tell them that, hey, do you know what's happening? And I want to thank all the people that came to my special demand. I really want to thank your turnout. Your turnout was fantastic. I really appreciate it. I'm sorry if I didn't acknowledge you guys today. I'm just pissed off. I'm pissed off even with my own father. Why did it take you so long to wake up to get these people out of our back? Why did it take us so long to start trying to get them off our backs? Why did we left it so late? Sister me, that's my sister Folashade Ojo. She did beautiful cake in America. One day, I look at her profile today and I saw some beautiful cake there. They were using that cake for marriage. If you're in America, I'm going to try and bring her one day. I'm going to announce her number. I don't care. I don't care if she gets angry. I don't think she'll get angry. She's a very polite woman. I probably might be able to show you this cake as well. So if you're in America for one reason or the other, you need a cake, please, you know where to go to. This woman makes beautiful cake, realistic cake. I can't believe it when I saw the cakes. I just said to myself, wow. So when the pandemic goes away and we're back into parties, yeah, and you have any celebration, please, you know where to go now. I'm going to give you a number. Don't worry. I will definitely, there's nothing she could do. She can't beat me up because I'm so far away from her, so she won't be able to get out of me and give me a good beating. Because I look at the cake and the cake was so realistic, I feel like eating the cake online. Look at the cake, guys. That's that woman's cake. So I'm going to have to share our number.
with you guys if you're in America. And even if you're getting married in England, there's nothing stopping you from ordering cake from America and bringing it to England. You know what? We need to start keying into our own thing more and more. Sister Folashade Fatima. Okay, look at that. Her name is Fatima. She put Holy Bible there. She doesn't care. You understand? Because we're not talking about religion. We're talking about ourselves, our culture. Yoruba ni mí kí n tó di Christian. That's why you can change as a Christian to a Muslim or a Muslim to a Christian, and nobody cares. Because you can't change from Yoruba. You can't say, hey, I'm not Yoruba anymore. Even if you naturalize yourself like some people. If you naturalize yourself. Because even if you naturalize yourself, when you get to the gate, they're going to ask you, where are you from originally? So why do you want to throw your things away? No, we won't charge her for advert. You know why? We need to start promoting ourselves. It wasn't an advert. It was something I saw online and I appreciate and I said, this one is fantastic. So if you do anything and I see it, I will talk about it. Remember the last time I was talking about a Ebute Metta restaurant? I still can't get, I'm so confused. I don't know what to do. I can't get over Ebute Metta restaurant. I just can't. Imagine you are in Lagos eating some pounded yam. Seriously. And there's another liar I want to talk about. The name of this liar is not here. He's an old fool as well. Very, very old fool. This person is Lai Muhammad. You know what he said today? Or a couple of days on Monday, yeah? He said, kidnap happen everywhere in the world. Even in America, they kidnap school kids. Let me tell you what. Go and kidnap 20 school kids in America. All the FBI in the whole of America. All the SWAT, all the New York police, all the Texas police, all the sheriff in the whole world. The whole state will be flooded of police. And you know how many dogs will come there? Not just dogs. You know how many helicopters will come there? They will fish you out and get out of you. And the old man says, it's not even comparing Yoruba with them. What about humanity in them? Are they not women? Did they lose their head? Did they lose their brain? If you see analysis of this man, if you haven't watched it on channel television, you need to go and watch it. These people are completely idiot. I'm sure this man is probably a pedophile as well. He must have been sleeping with boys and children. I can guarantee you that. No, it didn't take us. It took our parents this long to wake up. Because we didn't wait 50 years or 40 years or 20 years or 30 years. The only one I have problem with now are the youths that they still think Nigeria can still work. They're still thinking, they're still clamoring for one Nigeria. They need to wake up from their sleep, guys. A gentleman was born in Kano. He's from Ilorin. I'm sorry, Uncle, if I'm going to talk about you. I'm sorry. He's from Ilorin. He was born in Kano. He's lived all his life in Kano. And he wants to do something. They were telling his baby, baby or whatever they call him. They were calling him something else. And the man stand up to his house and said, so the Fulani from Niger can come here, Fulani from Chad Republic can come here and get something here. But me, I'm in Nigeria, I can't get it here. That's a complete nonsense. If I was there, I would have sing for him. You know, you guys know by now, I enjoy singing. You know the song I'm going to sing for him? If anybody knows the song I'm going to sing that day, if I'm in that man's shoes, please write it on the board. Let me hear you.
The song that goes with that man's story, if you know it. Yeah, they kill these people. They were slaughtering and pushing to this pit. They dress Muslim like. Culture. Culture. It's culture first. And I'll tell you why it's culture first. Even when Jesus was born, they have to go to Bethlehem to go and do some registration. That's culture. Washing of the feet is culture. Going to Shiloh is culture. Ká dọ̀bálẹ̀ kíra wa láàárọ̀ is culture. Kó fóúnjẹ sẹ́nu is culture because nobody teach you that. And I'm sure burying the dead is culture as well. I don't know how they figured that out. What about the song that they need to sing for this man in Kano? When they said he can't. Sister Folashade Fatimojo, don't worry about it. I'm going to talk about your cake until you get pissed off and have to send me cake from America for me to taste it online. Because that cake is so, I can't believe that cake. It was so nice. Very good looking cake. Do you know that what we're doing now is working better? And I'll tell you why I said that. No, before I go there, the song I'm looking for, you haven't mentioned the song. Anybody that knows the song, I will have sang for them when they messed up with this man. Anybody know the song? I think I'm going to have to stop Twitter because my recording might be buffering, and I don't like it when it buffered. That might be my fault though. I don't think it's my fault. I thought, yeah, I don't think it's my fault. What I'm going to do, the guys on Periscope and Twitter, I'm sorry, I'm going to have to stop you. You guys need to come over to YouTube. The guys on Periscope and Twitter, you need to come. Anyway, Periscope is finished on the 8th of March. Sorry, guys. If you're not there when I stop it, I don't know what you're going to do when you come back. Maybe you went to go and get a cup of coffee. You went to go and eat yourself in the toilet. I'm telling you, come back, the thing is gone. You'll be saying, hey, what happened to that one? Has it finished? Has it not finished? Ó ti dé àríyànjiyàn ní ẹjọ́. Okay, the song. I'm still waiting for the song. The song I will have sing all the people. You see, someone else that just endorsed Ebute Metta, Temi Tope, Ebute Metta restaurant. Oh, God of mercy. Look at how you spell Meta. Is that how to? Maybe the computer corrected it for you. I went there with my family. They are fantastic. I endorse it. Yes. Hey, Mr. Sunday. And let me ọmọ agboolé Mọ́sàákú. No, you have to call me on WhatsApp. If you call me directly, you won't get out of me. You have to call me on WhatsApp, Uncle. I will try and call you when we finish. But call the number on the screen on WhatsApp as soon as I finish. Yeah, it might be difficult for you to get in because when I finish, I have to keep talking. I don't finish. When I finish online, I don't finish talking. I have to keep talking to my people because this is an open speech. Then it goes to one-to-one. The only difference is that I don't charge for consultation. My own apostle is completely different.
You don't have to pay me to see me. What do you want to do with Yoruba National Anthem? No, no, I won't sing Yoruba National Anthem. It doesn't fit. How can you sing your anthem for some idiots? Yes, yes, it's still there. It's there. You know, I told him that they're going to give him the antidote. I told you. But it might be there, but it's gone quiet. It's gone quiet. Well, the good thing about it is that some of us becomes idiots as well by voting Buhari in, because we know that it's from Niger Republic. People said it, that it's from Niger Republic, and it was a pity that we still went ahead and voted for him. It was a pity that we still went and voted for him. So we all say Baba, even Wasiu that's singing now, is, I don't know what he's singing for. I don't know why he's rumpling his mouth for. He can rumple his mouth, it's not a problem. He can rumple his mouth as much as Wasiu like, he can sing. But he was the one that was singing Say Baba at that time. Buhari ti wọlé, say Baba, say Baba. Foolish idiot. That is why the dumb ass daughter of Wasiu and they can come online and said some rubbish thing that we that are clamoring for separation, for agitation, that were running after this and said this is what we want for our own self. That were non-entity. Who is the non-entity?
Tó bá support Sunday Igboho, ìyẹn ọmọ dá
I think your father, that girl, your father is a non-entity.
ṣó wà ń bẹ̀ yẹn ni.
Because if your father is not a non-entity, you will not be calling a lot of people fighting for agitation non-entity. That's how dumb ass you are. You're a lawyer. I think they said you're a lawyer. Maybe you use your bum bum to become a lawyer. Because if you read your book, if they send you to work court later on, they will kick you back and say you don't know anything.
Exactly. We ẹ má tiẹ̀ ṣó ti yé yín, èèyàn tójú oníkà mẹ́sàn-án kà, but look there.
Because you don't fit it.
You to know better, just like your dad is.
Uncle, you're talking to me. I can't hear you. I'm on the show.
Oh, I'm sorry.
If you want to, oh, do you want to get involved with the program?
Ilẹ̀ bá sọ̀rọ̀ ni ẹ à ń pè yín later, ẹ má worry. No, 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 mi fẹ́ add.
Okay, thank you very much.
Ẹ̀mí mọ̀ pé wà lórí show ni ẹ̀ ajá.
Thank you. So they dump us. Because as a lawyer, you're supposed to be well informed with law, with what is right and what is wrong. You live there, and some dumb ass pastor in Nigeria, they're building mega churches. They can't build hospital. So it's been like that for some time. They said it was encouraging Muslim to kill Christian. He doesn't know we're not murderers down here in the South. We're not murderers. Some of us cannot even kill a fowl, a chicken. Not to kill a ram. Not to kill a cow. They're not to talk of killing a human being. Ìgbà tí ẹ̀mí òkú jọ wọ́n lójú. We're not gonna go and show that one tonight because I didn't mean to come out today because I have so much to do. But because I saw all these things online and I was getting pissed off and pissed off and pissed off. And I want to give kudos to some of our newcomers into the agitation. I'm not talking about you guys online. I'm not talking about you guys, my family. You are not newcomer in agitation. You're my family. I'm talking about all the newcomers that have just joined the agitation, that have been doing it silently before behind their house, underneath their table, and suddenly the spirit of Oduduwa just entered them and they voice out.
If you know what they play, how they play politics in Nigeria, you'll be shocked. Someone sent me a message today, and you know what they sent me? Makinde deflected to APC. I look at it and I said, this can't be true. Makinde will never deflect to APC. I know this man. Will never. What for? That's how they said Gani Kayode, Fani Kayode defected to APC. That day I said no. Even before the news came out, I've heard about it, and we've debunked it before the news even broke at all. You understand? And yeah, when I was young, we used to sing that song, even though we don't know the meaning. As a primary school child, and they asked you to sing, Iṣẹ́ wa fúnlẹ̀ wa. What is Iṣẹ́ for? We don't care about Iṣẹ́. Who cares about Iṣẹ́? Nobody. More people will key into it. You wait and see in some few weeks. You know, I was telling you that things are changing rapidly. It's changing very, very rapidly. And the more we do this, the better it becomes. The more you phone people back home, the better it becomes. You know, before, people in government will not talk to people like me because they think we're an entity. But thank God, they're talking to us more now. They want to know. All the people who are not Oduduwa here, I won't tell you. My son said, head of the judiciary is a Sharia court judge. Head of judiciary. So maybe Wasiu Ayinde's daughter is even head of a Sharia court, a Sharia lawyer. Oh, God of mercy. Like I promise you, this is not going to be very long at all. This is going to come. No, he didn't do that. Fani Kayode didn't deflect. I spoke to him before it came out. When they were saying he's going to declare, I called one Baba in Nigeria. The man name starts with O D O D U U, Odun. I won't tell you the rest. Are you serious that Baba is going to cross over to APC? That one said, Baba said, where did you hear that? Says, someone called me and told me. Okay, let's call him. And they call him. And the man said, what nonsense can that be? How can that be? Why should I go to APC? Then about 2 weeks later, they brought it out that he has crossed. I was fuming. I said, this man lied to me. He lied to me. He told me personally he's not going to deflect to APC. And then now he's deflected to APC. They really wind me up that day. They really, really wind me up because I was fuming. And then the man came and said, why should I go to a murderer's party? They will never, never rejected APC. They will never, never rejected Fani Kayode in APC. They will never, never. They will embrace him. Have they ever rejected anybody? They want to be there at all cost. They want to be there at all cost. And what for? For human stupidity. They're killing your people and you're clamoring for them to stay in power? Okay. My press tonight, nobody has won it because nobody gave me the answer to the song I would have sung for this man in Kano that I wanted to do something in Kano. And they said it can't because it Beribe or Abaribebe or whatever they call him. Even they call the people, the Muslim in Ilorin, they call them infidel. I don't know. But guys, I want to thank you. I just want to come and clarify this.
And one stupid professor, you know what they said about professor? They only read to pass. They research to get qualification, especially the professor in Nigeria. I'm going to abuse ourselves now. Most of the professors in Nigeria, they're just professors, they don't achieve much, apart from the one that comes to Western world. I'm not talking about Dr. Kwasio and Professor Kolade. I'm not talking about those ones. Those ones are doing, and some people that I've met, that I've spoken to, maybe about one or two I've spoken to that they're not reasonable. Do you know this man personally, Mr. Abdul? Do you know him personally? You don't know him personally, you call him a chronic liar. We need to stop that. There's no point. And we've even passed Farikao this story, we've moved on. Yes, many politicians are armed robbers. And you know why? Because of the system. If you are driving a bad car, you suddenly become a mechanic, even though you're not a mechanic. If your car, you keep putting oil inside your car, you keep stopping for your car to get cool, your car is bad, the system, your car is not working properly, you will suddenly become a mechanic. And that is what turns so many people to something else. You missed the song, auntie or uncle. You missed the song badly. Anybody that knows this song? Nobody knows my song. So can I tell you the song? If you want to hear the song, let me pray. See you press 1 1 1 1 1. If you want to hear the song, press 1. If you don't want to hear the song, press 2. You see, Sunday is looking for me. Somebody is looking for Sunday. That's what I call circle of life. And I'm sure I'm looking for somebody that's looking for that one. I told you, culture first. If you are living in a house that the roof is leaking, you become a journeyman suddenly. I'm on live show. Okay, thank you. Sorry for that. You want to hear the song? You will love it when I sing it to you. Okay. Only two people want to hear the song, so maybe we don't need the song. Three. Is the thing that late? I never know I'm that late that it takes you so long to send one. I'm sorry, people said I didn't send them the link to the program. The reason I stopped sending links is because if I send link, it puts most of my information down and it becomes a problem. I think someone wants to get involved with the program. Let's find out. Hello, you want to contribute into my program? Hold on, sir. Ẹ má pẹ́ lórí ẹ̀ ṣá, 1 minute, yeah?
Bẹ́ẹ̀.
Go ahead, sir. Ẹ gbóhùn sókè.
Ẹ pẹ̀lẹ́ sà, ẹ káalẹ́ sà, a kú ètò náà.
Yes, sir. Àwa rí ẹ.
Ẹ sà, ẹ wò, Ọlọ́run á fún wa ṣe lágbára Ọlọ́run o, ẹ kú gbogbo
Ọlọ́run pàápàá lòun ti fún wa ṣe káwa gangan wá.
wàhálà.
You know the step of faith is what we need to do now. Ọlọ́run ti fún wa ṣe already.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni sà, bẹ́ẹ̀ni sà, bẹ́ẹ̀ni sà.
You understand? Ọlọ́run ti fún wa ṣe.
Gbogbo nǹkan tó bá yẹ ká máa ṣe, táwa náà fi máa ṣe, ẹ̀yin náà ni à ń wò. Nǹkan tẹ́ bá sọ fún wa náà làwa náà máa ṣe torí ẹ̀yin ni
Èmi náà wú ẹ̀yin náà sà.
Ẹ jẹ́ kí n sọ tí mo ṣe ń wò yín nígbà tẹ́ pè ní ìsìn mo rí Odùduwà team lórí kíní yín. I'm happy about that.
Bẹ́ẹ̀ ni o, Yorùbá ni mí kí n tó jẹ́ Nàìjíríà, Yorùbá ni mí kí n tó jẹ́ Christian, Yorùbá ni mí kí n tó jẹ́ Muslim.
Yeah, fantastic.
Yorùbá ni mí kí n tó jẹ́ anything. So mi ò ń ṣe pé kinní kan kinní náà, Yorùbá kọ́kọ́ ná ká tó wá sọ pé Christian ni mí. Yorùbá ni mí kí n tó ṣe Muslim. Yorùbá dẹ̀ ni mí kí n tó sọ wípé kí ni Nàìjíríà. So Yorùbá yẹn gangan òun la identity mi.
Bẹ́ẹ̀ni sà.
Òun ni. Ṣùgbọ́n nǹkan tí ò yá àwọn ọ̀pọ̀lọpọ̀ wa ni pé wọ́n á fẹ́ ti ọ̀rọ̀ ẹ̀sìn bọ́. Wọ́n á fẹ́ tọ̀rọ̀ ẹ̀sìn bọ́. Ẹ wo orí Gumi olórí burúkú yìí, ẹ wo bó ṣe kọ́kọ́ dẹ̀tí tó kó ń gbọ̀jọ bí olóṣì. Bí o sọ́rí o, kò yẹ ká máa bú wọn lórí, kò yẹ ká máa sọ̀rọ̀ báyìí bọ̀tẹ́ o. Bó ṣe ń ká wa lára la ṣe ń sọ̀rọ̀. Mo rí pé nìkan sọ lẹ́ẹ̀kan sà tó ní ẹ báwọn èèyàn ṣe ń ṣépè, báwọn èèyàn ṣe ń ó ń káwọn èèyàn lára ni.
Ẹ bọ̀ ìpè wá solve problem sà.
Ẹ kò sọ́ọ̀fù ẹ bọ̀tẹ́ ẹ náà mo sọ pé kẹ má bínú pé nǹkan tó kọ́kọ́ jáde lẹ torí pé èèyàn ni wá, èèyàn ni wá, ìkanra yẹn ni àfi tá a bá ṣẹ̀ṣẹ̀ wá kóra wá ń jánu padà. Òun la máa fi ṣe kí n torí kò sẹ́ni tó máa gbọ́ pé èèyàn kan kan pa èèyàn kan ká dẹ̀ máa ṣàdúrà fẹ́ nìyẹn sà.
Kán gé lọ́rùn, kán gé lọ́rùn,
Ẹ àpamàṣá wa máa ṣàdúrà tá a bá pè ní. A lè ṣàdúrà.
kán gé èèyàn lọ́rùn.
Ẹ̀yin náà lè máa sọ fún wa má kàn jẹ́ ká ṣépè.
Kí uncle kán pààyàn yàtọ̀ sí kán gé èèyàn lọ́rùn o.
Sà sà
It's two different things.
ẹ ilé ẹ wòran, ẹ wòran, níbo ló wà?
Wọ́n tún wá gé èèyàn kan lọ́rùn, wọ́n kó èèyàn bíi 20 sílẹ̀, wọ́n máa gé wọn lọ́rùn, wọ́n dẹ̀ mú wọn kọ̀ọ̀kan.
Ẹ
Wọ́n bójú wọn, wọ́n sọ wọn, wọ́n dẹ̀ ah, no, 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 that is pathetic.
ìwọ́de àwa ó wá ní kọ́ máa fún wọn, kọ́ fún wọn ní blank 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 amnesty.
Anyway, I'm gonna let you go, sir. I really appreciate your call, sir. Thank you very much.
Ẹ ṣe gan sà, Ọlọ́run á pa One nation for life.
Keep in touch, my brother.
Kò sí restructuring kankan o. Ṣáwọn ta fẹ́ restructure pẹ̀lú rèé? Àwọn tẹ́pọ́n máa wọ́n lè keep quiet for 10 years, tẹ́pọ́n tún máa bẹ̀rẹ̀ òṣì wọn tó ń ṣe kò lè kúrò lórí wọn torí pé mentality dànfọ́díò yẹn ti wà lórí wọn. Kò sí pé ẹ sorry, ẹ a fẹ́ change ṣá, kò sí yẹn. Á lè ẹ má jẹ́ ká purọ́ tanra wa, Fúlàní ò lè change. Tábà ní pé okay, ẹ everything die down sí ẹ̀ka calm down kan ní ẹ restructuring kìíní kan kìíní kan tó ẹ sà ṣe rí nǹkan tó ti wà lórí wọn tó ti gbìn sórí wọn yẹn, agenda yẹn. Ẹ má bínú sà, ṣé tí ẹ rí nǹkan tẹ́mi fi wá pè ọ̀gẹ́jọ, ẹ jẹ́ kí n sọ ẹ fún mi ìṣẹ́jú kan péré sà.
Okay, ìṣẹ́jú kan.
Ṣe rí, ó yẹ kẹ́ sọ̀rọ̀ o, ó yẹ kẹ́ sọ̀rọ̀ lórí gbogbo àwọn sẹ́ríkítà ní nílẹ̀ Yorùbá, ó yẹ kẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀.
Uncle, hello, sir.
Ó yẹ ká máa sọ̀rọ̀ lórí ẹ̀ láti sìn yìí. Kò yẹ kí sẹ́ríkì kankan wà.
Hello, sir. Hello, hello, sir. I want to educate everybody on this show tonight.
Mò ń gbọ́ yín sà.
If I'm not talking about something, it doesn't mean we're not doing anything about it.
Yes sà. Bẹ́ẹ̀ ni sà.
It means it's better for us not to talk about it.
Okay sà. Okay.
If I tẹ́ bá ṣí ikùn mi, tẹ́ bá mọ nǹkan tí a ní, ẹ máa máa rẹ́rìn ni, inú mi máa dùn ni.
Ó yé mi. Okay, bẹ́ẹ̀ à.
Ṣé ẹ má jẹ́ ká lọ bẹ̀ rárá.
Okay sà. Ẹ okay sà, ẹ ṣé gan ni sà.
Ṣé ẹ ṣé, mo dúpẹ́.
Ẹ ṣé gan ni. Ẹ ṣé gan sà.
God bless you, sir.
Ọlọ́run á fún wa ṣe, ó dàárọ̀ sà.
Thank you. Ó dàárọ̀.
Yes sà.
Yes. I want to welcome my sister, Grace Adebi, as well. Don't be jealous. Ẹ̀yin ọkùnrin pé obìnrin kan mo welcome lẹ́nu o. Don't be jealous. I don't want to, I want to sing my song. I don't want to sing pèpèrè ń pè táwọn eléyìí ní kí n sọ. Torí orin tán kọ́ báyìí tí Mọ́sàkú àti ọ̀rẹ́ nǹkan sí wọn rán báyìí. Wọ́n ní "Wherever you go" náà fẹ́ sọ yẹn o. But that is not my song. My own song is Okay, call méjì ló wá yìí o. Ìkan ẹni yìí mo sọ pé gbà tó fẹ́ pè mí ló lọ fi picture Ìgbòho ṣe profile picture kí n bá máa complain. Ó yá, mo gbọ́ tí ń sà.
Kò rí bẹ́ẹ̀ o, ẹ káalẹ́ o.
Ẹ kálẹ́ sà.
Ẹ káalẹ́ kó ètò.
Àwárí yẹn o.
Odùduwà gbè wá o.
Ẹ ṣé sà.
Yorùbá Nation ó ti digi àlọ́yè lágbára Ọlọ́run.
Àmín àṣẹ Èdùmàrè.
Lágbára Elédùmarè, a ní ṣẹ́rú Fúlàní, a dẹ̀ ní ṣẹ́rú Haúsá, a ní ṣẹ́rú Ìgbò. Èmi kàn fẹ́ gba àwọn èèyàn wa níyànjú pé kí eku lè gbọ́ kó sọ fún toko. Kádàn gbọ́ kó rò fún òbẹ̀. Ẹni tí ó bá tí ì gbọ́, ẹ jẹ́ a máa ṣèpolongo. Ẹ pé ilé, ẹ pé àwọn èèyàn yín, ẹ pé ẹbí, ẹ pé ará. Ẹ jẹ́ kó yé ojúlùmọ̀ pé Yorùbá á Gbọ́dọ̀ lọ nítorí àǹfààní tó wà ńbẹ̀ ó pọ̀ púpọ̀. Yorùbá ni mí, Yorùbá nìran mi, Yorùbá nìyá mi, Yorùbá ni bàbá mi. Kó tó di pé wọ́n dà wá pọ̀ mọ́ àwọn ará òkè ọya.
Ọmọ mi tó ń sọ̀rọ̀ lẹ́yìn yẹn sà, ọmọ mi tó ń sọ̀rọ̀ lẹ́yìn yẹn, kí lorúkọ ẹ̀?
Àjọkẹ́ lórúkọ ẹ̀.
Ok, so Yorùbá ni yín lóòótọ́ ń gbà yẹn. Mo rò pé ẹ máa sọ pé Beyonce ni.
Lágbára. Irọ́ o, Àjọkẹ́ ni, Àjọkẹ́ lọmọ mi o.
How old ni Àjọkẹ́?
Ojú ó ṣẹ̀ṣẹ̀ máa pé tó bá di ọjọ́ kejì oṣù kẹta ló máa pọ́dún kan.
Ẹ send address mi sí, ẹ send address mi sí, màá send T-shirt kan sí sà.
Ok sir, ok sir.
Okay. Kí lorúkọ yín sà?
Ojú Kẹ́hìndé lórúkọ mi, Adéyẹmí.
Ok, ẹ make sure pé ẹ kọ Kẹ́hìndé Adéyẹmí sí i. Ṣé yín?
Ok sir.
Ok, ẹ ṣé, mo dúpẹ́. Ẹ jẹ́
Bàbá wa Heritage, ojú òní tì yín lágbára Ọlọ́run.
àmì àmì lórúkọ Jésù, àmì àṣẹ Èdùmàrè.
Ọlọ́run ti gba Odùduwà yìí fún wa.
Yes sir.
Kò dẹ̀ ní bàjẹ́ lágbára Ọlọ́run. Ká túbọ̀ máa ṣe polongo gbogbo àwọn èèyàn wa tó wà káàkiri àgbáyé.
Yes sir.
Ká túbọ̀ máa àwọn tí ò bá ti gbàgbọ́, ká túbọ̀ máa tẹ̀ mọ́ wọn létí kán lè gbàgbọ́.
Àníṣe wọn ò ní sọ fún afọ́jú pé ọjà ti tú.
Ó ti di ṣíṣe.
Ṣé yín? Ẹ ṣé sà, mo dúpẹ́ o. God bless you sir.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Bye bye sir. Nítorí àkókò mi ó wà limited lénìí, I'm going to be finishing very soon. I have something important to show you guys on Friday. So whatever you do, don't miss Friday's program. Whatever you do, bóyá ẹ máa bẹ̀rẹ̀ sí bí ọ̀gá yín lẹ̀ nísìnyí pé kó fún yín time yẹn. I might start a bit early because Friday yẹn tún máa lágbára. Bí mo ṣe sọ fún yín pé ó ti tán, ó ti tán, everything ti tán. There is no going back again. Ó dẹ̀ máa ṣẹlẹ̀, ó máa ṣe, kò sí nǹkan tí anybody lè ṣe sí mọ́ nísìnyí. That's why àwọn ọ̀dẹ́ ṣe ń sọ̀sọ̀kúsọ. Wọ́n fẹ́ intimidate yín ni. Wọ́n fẹ́ justify pa àwọn nǹkan tó ń ṣe bẹ̀rẹ̀ ogun nìyẹn. But kì í ṣe bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀ rárá. Ìkà ni wọ́n, ọ̀dàlẹ̀ ni wọ́n, oníwàkuwà ni wọ́n, ìkà ẹranko èèyàn ni wọ́n, ṣèbé ni wọ́n, paramọ́lẹ̀ ni wọ́n, ọ̀dàlẹ̀ ni wọ́n, ìwà ìkà ni wọ́n pọ̀. So whatever you do, whatever you do, please keep phoning people back home. Tell them, orin Fẹlá ni mo ní màá kọ fún yín lẹ́ẹ̀kan yẹn o. Baba ńlá nonsense, bàbá nonsense, baba ńlá nonsense. Kó báyìí pé mo gbàgbé, mo gbé orin mi lọlé, mi gbọ́dọ̀ gbé lọlé torí ẹ ti kọ one tó pọ̀ síbẹ̀. Sister Kemi Adeleye, please call me or send me a message when we finish, please. I'm sorry I haven't called you back. Ẹ̀yin náà lẹ gbéṣẹ́ fún mi, iṣẹ́ tẹ gbé fún mi ló pọ̀. Ẹ má bínú sí yín, ẹ má bínú sọ́mọ yín. Ọlọ́run á gbà fún gbogbo adélẹ̀délẹ̀, ojú òní tiwa. Àṣe ìlàlá kan ṣepo. A ní kú sọ́nà bí ọkọ̀ eléèfí. We need to get the system right. And getting the system right is from now, not later on. And how do we get the system right? Do what you're supposed to do. What you're supposed to do, there are some few things you need to do. I'll probably give you 5. Call people at home and keep telling them. There's nothing stopping you from calling 10 to 20 people every day from now on. Every day. Spend an hour on Oduduwa profile. That's number one. Number two, give something to somebody about Oduduwa. What I'm going to try and do in the next few weeks or months in London or any part of the world that I can, I'm going to try and start having Yoruba postcard. My ring is coming down for one reason or the other. I was told that it might come down. You understand? Tell people about Oduduwa. Tell more people. Let more people be aware of it. Let more people know about it. Let more people be part of it. Change your profile picture. Keep changing it. A lady sent me a picture today, very, very beautiful. It was an old picture she has. She just got to do a flag and put it in front of her.
Beautiful. Beautiful. Very, very beautiful. It wasn't just beautiful, but it was very, very beautiful. It was very, very, very beautiful. Bàbá, ẹ ṣé tí ẹ pè mí sà, ẹ gbóhùn sókè, ẹ ti wà lórí ètò sà.
Ẹ káalẹ́ o.
Ẹ kálẹ́ bàbá wa.
Ah, ẹ kú ọjọ́ mẹ́ta sá o.
Ọjọ́ kan pẹ̀lú bàbá mi.
Ẹ má bínú, ẹni tó pè láti lọ́rọ̀ Manchester ń jọ yẹn tó fún T-shirt.
Bẹ́ẹ̀ ni sà, bàbá mi.
Mi ò sí nílé ni mo fẹsẹ̀ kan ṣèṣe, mo wà ládùmíṣàn, mo ṣe padà wálé ni.
Ọlọ́run á bá mi wò yín sàn sà. Tí wọ́n pọ̀rọ̀ tí ìṣẹ̀lẹ̀ fẹ́ sọ, ẹ jẹ́ kí n ṣe tán lórí show, máa pè yín padà straight away sà.
Àmì, àmì, àmì. Kì í tẹ̀ sọ̀rọ̀ yẹn, mo kàn ṣe ẹ̀wọ̀, mo kàn tẹ tẹ́lì sí ni mo ń wò yìí, mo á ní mo nọ́mbà, mo ṣe save nọ́mbà yẹn.
Ó yẹ bá a dá sí gbà, ẹ fẹ́ bá a dá sí àbí?
Ṣe rí ọ̀rọ̀ àwọn Fúlàní, ọ̀rọ̀ wọn ti sú èmi. Èmi ò mọ nǹkan tá a lè ṣe sí.
Ẹ má jẹ́ kó sú yín sà.
Torí àwọn èèyàn wa, ṣe rí àwọn èèyàn wa lágbẹ̀yìn gbẹbọ jẹ́. Àwọn èèyàn wa lágbẹ̀yìn gbẹbọ jẹ́. Mo tẹ̀ wá dúpẹ́ pé wọ́n ti bá Sunday Igboho sọ̀rọ̀ pé kó má grant ẹni kìíní kan, ẹni interview kankan mọ́.
Bẹ́ẹ̀ni,
Because irú àwọn tó wá ń bá ń lé yẹn, irú Fani Káyọ̀dé yẹn ní ọ̀rọ̀ ẹ̀ ò yé mi. Ọ̀rọ̀ ọ̀gbẹ́ni yẹn ò yé wọ́n, má rí láàsì jù. Ọ̀rọ̀ nǹkan tó wá ṣe ń bẹ̀ yẹn, gbogbo ọ̀rọ̀ tó ń sọ yẹn kò ṣe, ó lè dọ̀la kó ṣèǹjì. Eku nìyẹn, ṣekúṣẹyẹ ọ̀gbẹ́ni yẹn, iṣẹ́ tá a lè rí láìlé lórí.
Ó yé mi sà.
Ìyẹn mo ní kí n dá sí okun sọ.
Ẹ ṣé bàbá, mo dúpẹ́ o. Ọlọ́run á bá mi fún yín lókun àtagbára o.
Ok sir.
Ilẹ̀ ìlérí ni ilẹ̀ Oòduà jẹ́ fún gbogbo wa.
Àmín sir.
Láyọ̀ àtàlàáfíà lè máa débẹ̀ o. Ẹ ní débẹ̀ pẹ̀lú ààbò ara o.
Àmín, àmín sir.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Àmín.
God bless you.
Ok sir.
Bye bye sir.
Ok sir. Bye sir. Bye sir.
Ẹni tó bá fẹ́ ṣekúṣẹyẹ nínú gbogbo wa, àtàwọn táwọn sọ̀rọ̀ pàápàá, ẹni tó bá fẹ́ ṣekúṣẹyẹ nínú wa kó máa ṣe lọ. Kò sẹ́ni tó gbin ẹ̀fọ́ tó ká ilá ń bẹ̀. Nǹkan tó bá gbìn ló máa ká. Ẹni tó bá jẹ́ ọ̀dàlẹ̀ náà kó máa ṣe níṣó. Kò sí nǹkan tẹ́nikẹ́ni nínú wa ṣe tí ò ní gbà. Nǹkan tẹ́ bá ṣe lẹ máa gbà. Ẹni tó bá fẹ́ ṣe dáadáa kó máa ṣe lọ. Ẹni tó bá fẹ́ ṣe kà kó máa ṣe lọ. Àti kà àtòrè ìkan kì í gbé. Mi mọ nǹkan tó ṣẹlẹ̀, I can't, okay, it's back. I wanted to say I can't see the chat anymore. I think on Friday I might start early. As soon as the news broke, I'm gonna come on. Maybe about I just love you guys. I really love you. I don't know what to do without you. You know, I'm getting to enjoy my family company. I wish. Let me tell you what I have in mind. What might happen. One day, when coronavirus is no more, we will do a fundraising concert. Instead of watching me on a screen like this, we go and rent a big hall. We eat, we drink, we merriment, and then we have some speech. You understand? And I can guarantee you that day is going to be a different ball game. When it start getting better, no. There's nothing like 10 a.m. or I don't know what time the news is going to broke. But as soon as it broke, I will put it on Heritage Multimedia WhatsApp platform so that it can get pushed out to everywhere.
Yeah, I'll put it on my status as well. I'll put it on my status 2 hours before I start, or 1 hour, because I don't want the news to go far before I broke it. I mean, Peter Joy, báwo lẹ ṣe ń kọ Yorùbá tó tó léyìí tó yẹ pé kò sí Yorùbá ní orúkọ yín, báyìí máa ń kọ Yorùbá. Èmi náà fẹ́ change orúkọ kó Thomas, kí n change sí Adérìnoyè. Orúkọ àwọn grandfather mi nìyẹn, kí n change Adérìnoyè. Maybe I'm going to encourage Uncle Peter as well. Èmi náà yé jẹ́ Thomas aláìgbàgbọ́ mọ́. I want to thank everybody because I need to round up the show because I have to go and do some few things before my next program, which is going to be at 10:45. That one starts at 10:45. I want to appreciate you. I want to thank you. I want to give glory to our father's land, our forefathers. I want to give the ultimate glory to God, Jehovah, the El Shaddai, Allahu Rabbi, Allahu. Ọba tó máa ní kéèyàn wà. No, Nuruddin, Nuruddin. Yeah, Peteru is better. Peteru. Like my big uncle. You know what? I think we need to wind him one day and call him on the show and said, Uncle, where are you? Are you for Yoruba Nation or you are still for Oduduwa? Or you are still for one Nigeria? You know what? Maybe that's what we're going to be doing. We're going to be calling some of these big people from time to time. We're going to be calling them from time to time on the show and asking them where they are. Where they are. We're going to start doing that. That would be nice. I was told not to do this one like this, but I didn't listen. Now it's causing trouble for me. I was told not to do it, and I didn't listen. Kálọ̀ wọn kékeré ni wọ́n máa bomi lẹ́gba lálẹ́ yìí. Trust me. But thank God mo ti wùyẹ́, mo ti wé yín òkè, ọ̀rẹ́ tó lè bomi lẹ́gba mọ́. Mi bá kọjá yìí mi wọ́n lè bomi lẹ́gba mọ́. Ìgbà tí mi gbé Kánò. Okay. Drop the number. Let's do the calling. The number is there permanently on the screen now, but we're not doing callings tonight. I want to go. I don't know the time. It's a big event. I don't know the time the news is gonna broke on Friday. I don't know the time the news is gonna broke, but the news is gonna broke. When it breaks, I'll let you know. Hey, because I told you the number is there. Ah, no, I have to answer this, daddy. Oh. Prof, did you hear me abusing professors since? Baba, ṣé ẹ gbọ́ gbà tí mo bú àwọn professor látàárọ̀?
Ẹ kálẹ́ sá o.
Ẹ kàlẹ́ sà, mo ní ṣé ẹ gbọ́ gbogbo àti mo bú àwọn professor látàárọ̀?
Àmì ò tiẹ̀ kò tí ì pẹ́ tí ń ṣẹ̀ṣẹ̀ join, mo ti ń wo because different one ni mo ń wò. Ẹ lẹ́sà.
Mo yẹ bú àwọn professor tán lẹ pé wọlé, mo rò pé ẹ fẹ́ bá mi wípé ọmọ kékeré kí ló tó ń bú àwọn àgbàlagbà yìí.
Ṣẹ́rí what happen? Tẹ bá bú àwọn professor, ó tó bẹ́ẹ̀ tó rọ́pọ̀lọpọ̀ wọn ò mọbi tó ń lọ tó rọ́wà náà ni tí à ń sọ fún wọn. Ọ̀nà tá à ń lọ lélẹ̀ yìí, Oòduà Republic. Àwọn arábí ìfẹ́ gbalẹ̀ mọ́ wa lọ́wọ́.
Bẹ́ẹ̀ni,
Sí wọ́n dẹ̀ ń keep quiet. So ètò tẹ́ ń ṣe yẹn, èmi cherish ẹ̀.
ẹ ṣe sà. Bẹ́ẹ̀ náà dẹ̀ ṣe ń support wa gbogbo àwa náà cherish yín.
Mo cherish ẹ̀. Ẹ èmi ẹ má worry, màá tún pè é lọ́la, màá di nǹkan ẹ má jẹ́ àṣọ ní orí bíbá yìí kọ́ má bàa mọ̀ pé kéré, because ibi tí Nàìjíríà dé nísìnyí,
Ah,
Àwọn èèyàn wa bá ṣe ń sọ, ó dàbí pé ojú wọn fọ́. Nǹkan tó ń ṣe ní Borno State tó ń fi pa gbogbo so many towns and villages rẹ́, tó di refugee ń bò mí, tó jẹ́ pé Maiduguri ní gbogbo àwọn Kanuri. Ẹ̀dẹ̀ pé Kanuri gan kẹ̀ cousin Yorùbá ni. Àwa là ń support wọn, àwọn náà máa ń support wa, but because pé wọ́n gbé ara wọn lébi tí ò yẹ kán gbára wọn lé, wọ́n fẹ́ finish Borno State tó jẹ́ Kanuri. The same system tí wọ́n lò, òun náà ni wọ́n fẹ́ gbé wá sí South South, South East and South West. So wọ́n fẹ́ fi South South àti, sorry, South East àti South West ṣe introduction so that it can go everywhere. And presently nsìn, ẹ̀yin náà mọ̀, Niger State gbóná, is terrible, is worst. So wọ́n ní intention, kò ń ṣe religion, wọ́n fẹ́ gbalẹ̀ ní. Tẹ́ bá dẹ̀ wo is what they call it, ìwé tí Lord Lugard kọ àti tí àwọn míì náà tún kọ ní 18 something, Lord Lugard 19 something ní the same thing tí wọ́n sọ, òun náà ni wọ́n ní wọ́n fẹ́ achieve. So we are supposed ṣe ilé la máa ti bẹ̀rẹ̀ nsìnyí, torí àwọn tilé, àwọn leader tó bá ti ń ṣe nǹkan tí ò dáa, tá a bá ní ká fi wọ́n sílẹ̀, Yorùbá ní ẹ̀yìnkùlé ní ọ̀tá wà, ilé ni àṣẹ ní gbé.
Inú ilé la ṣe ní gbé.
So tá a bá bẹ̀rẹ̀ pẹ̀lú tilé, pẹ̀lú gbogbo nǹkan tí à ń ṣe ń sìn, we are very happy torí awareness ti wà everywhere and people are now fighting back. Olùwàjẹ́ adébi tí à ń lọ.
Àmín.
Ọ̀pọ̀lọpọ̀ politician gan sìn, ẹ̀rù ń bà wọ́n,
Àwọn náà ti ń change díẹ̀díẹ̀, àwọn náà ti ń change díẹ̀díẹ̀ sá.
ẹ̀rù gbọ́dọ̀ bà wọ́n ní compulsion gbọ́dọ̀ ṣe. Èmi fẹ́ kọ́ lọ mú ọba Ìwó yẹn, kọ́ kidnap ẹ̀, kò ṣe pé kọ́ pa, kọ́kọ́ kidnap ẹ̀ kí wọ́n sọ fún pé sá.
Bàbá, bàbá, ẹ má jẹ́ ká túṣu désàlẹ̀ yẹn, ètò ti wà ńlẹ̀ fún gbogbo wọn.
Okay sir, okay sir. So ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kí n waste time torí inú mi dùn pẹ̀lú program tẹ́yìn ṣe. After the program, èmi á rí yín.
No problem at all, sir. Ẹ ṣé daddy, mo dúpẹ́ o.
Ṣẹ́gbọ́n sir, after the program, á rí yín.
Ọlọ́run adó tì. No problem at all, sir.
Yes sir.
Thank you, sir. Bye bye, sir.
Okay.
Àwọn tó yẹ pé ọ̀rọ̀ Yorùbá ó jẹ́ wọ́n lọ́kàn tọkàntọkàn ní aago 4 òru bàbá máa pè mí, aago 12 alẹ́ wọ́n máa pè mí, wọ́n máa ní, "Ah, Yorùbá, bó la ń lọ, kí la máa ṣe?" Wọ́n máa ṣáà máa béèrè. Wọn dẹ̀ bó ṣe ń dùn wọ́n tó náà ṣe ń sọ, gbogbo ara ló fi ń dùn wọ́n. Ọlọ́run á dẹ̀ gbà fún wa lóòótọ́ àti lódodo, adélẹ̀ lérí àti àlàáfíà títí di ọ̀la tẹ́ ò tún máa pàdé mi lórí ètò. Èmi ni ọmọ yín, ọ̀rẹ́ yín, ẹrú yín pàápàá. Màá dẹ̀ sọ̀rọ̀ tí mo ṣe jẹ́rú yín, because wherever you want me to go, that is where I have to go. I'm at your service always. Ọlọ́run á dẹ̀ máa gbà fún wa. Ẹ jẹ́ ká gbé aago màmá wa yìí kí a tó máa sá lọ, nítorí pé èèyàn pàtàkì níwọ̀n, èèyàn ẹ̀yẹ níwọ̀n, ẹni ẹ̀yẹ làwọn náà pàápàá. Gbogbo àwọn ẹni ẹ̀yẹ kan wà tẹ́ pé we cannot do but speak to them, we cannot ignore their call.
Ẹ sọ síta.
Ẹ kálẹ́ mà, à ń gbọ́ yín mà.
Mi fẹ́ sọ síta.
It's okay.
Ẹ mi ò fẹ́ sọ síta.
Ẹ hold on one second.
Mo kàn fẹ́ sọ fún yín ni pé.
Ó yá, mo gbọ́ ti yín. Bẹ́ẹ̀ ni wà. Bẹ́ẹ̀. Okay. Okay. Màá bá yín sọ pé later mà. Ẹ ṣé mà. Ẹ mà. Wọ́n ní ẹni tí à ń gbéyàwó bọ̀ wá bá, wọ́n ní kí ìgarun wò. Gbogbo ẹni tẹ́ fẹ́ mọ news tó máa broke níjọ́ Friday. If you know about it now, there is no more news anymore. Ọlọ́run á gbà fún wa títí di ọ̀la lágbára Ọlọ́run tí a tún máa pàdé lórí ètò. Èmi ti yín tòótọ́, ọ̀rẹ́ yín lèmi ń tèmi o. Mo lórí kìbọ̀ mi ń sọ fún yín torí mi fẹ́ kán mú mi, fẹ́ káwọn ẹni bí wọ́n mi fẹ́ kí omi. Sister mi, please call me. I wanted to show you something, but it's too far from me now. My sister from Sittingbourne that lives somewhere else. Ọlọ́run á gbà fún wa. Ẹ ṣé gan ni, mo dúpẹ́. Ọlọ́run àdó tì yín. Ó dàárọ̀. Ẹ ṣé.
Ladies and gentlemen, the national anthem of the newly formed Oduduwa Nation.
Iṣẹ́ wa fúnlẹ̀ wá fún ilẹ̀ ìbí wa. Kàgbéga, kàgbéga, kàgbéga fáyé rí. Ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ni ẹ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú fọ́pọ̀ ire àtohun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀.
Ó ti yá. Heritage, Heritage TV. La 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 la. Heritage TV.
Everybody in London, have you heard that Heritage Television has come up with something new? All your functions and celebrations can now be multi-camera live stream that was only reserved for the rich and famous. Having a function in London can be viewed clean and clear immediately from any part of the world. Trust Heritage TV to give you a better reach. Heritage Television also does photography that will make you the envy of all your friends and family. Heritage Television is the best. All your functions like birthdays, funerals, weddings, church anniversaries, or harvest. Heritage Television is the master. We are in the heart of London with an ultra-modern equipped studio. You can call us on 020 800 46100 or email us info@heritagetv.co.uk or mobile 0734 1234560. Heritage Television will do you proud.